Aláròye máa wí o.
Ọwọ́ tẹ Abdullahi, iná orí bíríìjì Èkó ló tún ta ní gbàǹjo. Àwọn àgbà bọ̀ wọ́n ní ọjọ́ gbogbo ní tolè, ọjọ́ kan ní tolóhun. Bẹ́ẹ̀ gan-an ló rí fún géńdé kan, Ọ̀gbẹ́ni Mubarak Abdullahi, ẹni ọdún 19 tó ń gbé lágbègbè Makoko nílùú Èkó, tọ́wọ́ àwọn ọlọ́pàá Rapid Response Squad RRS tẹ̀ lọ́jọ́ Etí Friday, ọjọ́ keje oṣù kẹfà ọdún 2024 yìí, níbi tó ti ń tú àwọn iná tíjọba ìpínlẹ̀ Èkó ṣe sórí bíríìjì Third Mainland Bridge tó wà lẹ́kọ̀ọ́. Aláròye gbọ́ pé ó pẹ́ tí afurasí ọ̀daràn ọ̀hún ti máa ń lọ yọ àwọn iná orí bíríìjì náà kọ́wọ́ tó tẹ̀ ẹ́ lọ́sẹ̀ yìí. Àwọn ọlọ́pàá RRS tí iṣẹ́ wọn jọ mọ́ pé kí wọ́n máa dáàbò bo orí bíríìjì ọ̀hún tí wọ́n ń lọ káàkiri ni wọ́n mú un lásìkò tó ń ṣiṣẹ́ tó lòdì sófin náà lọ́wọ́ ní nǹkan bíi aago 10 àárọ̀. Ọ̀gá ọlọ́pàá RRS lẹ́kọ̀ọ́, CSP Ọláyínká Ẹgbẹ́yẹmí, tó fìdí ìṣẹ̀lẹ̀ ọ̀hún múlẹ̀ fáwọn oníròyìn lọ́jọ́ Etí Friday, ọjọ́ keje oṣù kẹfà ọdún yìí, sọ pé nígbà táwọn ṣàkíyèsí pé àwọn oníṣẹ́ ibi kan máa ń lọ yọ iná àtàwọn ohun ìní ìjọba míì tíjọba ìpínlẹ̀ Èkó ṣe sórí bíríìjì ọ̀hún làwọn kó àwọn ọlọ́pàá RRS síbẹ̀ pé kí wọ́n máa ṣọ́ ọ nígbà gbogbo. Ní nǹkan bíi aago 10 òwúrọ̀ ọjọ́ Etí Friday, ọjọ́ keje oṣù yìí lọ́wọ́ àwọn ọlọ́pàá RRS tí wọ́n ń ṣọ́ ibẹ̀ tẹ Abdullahi tó ti jí iná 10 yọ ni wọ́n bá fọwọ́ òfin mú un lójú ẹsẹ̀. Ó sì ti jẹ́wọ́ fáwọn ọlọ́pàá lásìkò tí wọ́n ń fọ̀rọ̀ wá lẹ́nu wò lákọlò wọn pé òun wà lára àwọn olè tó máa ń jí àwọn iná náà nígbà gbogbo. CSP Ọláyínká ní àwọn máa tó parí ìwádìí nípa rẹ̀ táwọn sì máa fojú rẹ̀ balẹ̀-ẹjọ́ láìpẹ́ yìí kó lè jìyà ẹ̀ṣẹ̀ ohun tó ṣe. Adéwálé Adéoyè ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online TV. Faith Adébọlá ló kà á sétí ìgbọ́ yín.